Tí mò ń ṣe yìí nísìnyí, òun ló ń pè ní feedback. Feedback, every organization wọ́n need the feedback. So ẹ̀yin Koiki Media team, ara tá à ń sọ pé feedback kò ń ṣe criticism, because with feedback ló máa fi mọ táwọn máa ṣe. Kò yẹ nísìn, oúnjẹ wọn wà pa gan, gbogbo ẹ̀ wà pa lọ́dọ̀ mi. A tún máa fly wọn again, àṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run, Yorùbá náà ní airline tiẹ̀ tá a máa ní Odùduwà Airline, Yorùbá Airline, tá a máa gbé wa from point A to B àti oríṣiríṣi àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé. Ìtafẹ́ nìyẹn, tá a máa project Yorùbá káàkiri, torí Nàìjíríà ti lulẹ̀ báyìí. Mo ní comment. I have comment or suggestion now. I ní comment. Every general satisfaction, everything wà pa. Àwa sọ pé thank you. So torí ọjọ́ mi. So ó ti tán nìyẹn. So tó padà síta, wá jáde síta. So tó bá wọnú plane, bó ṣe máa ń rí nìyẹn. Fún ọ tó ti wọ plane rí ni o, àwọn tó ti wọ plane, àwọn kọ́ là ń bá sọ̀rọ̀. So máa ń ní screen kékeré báyìí. So ó ní oríṣiríṣi nǹkan níbẹ̀. Tó bá fẹ́ wo movie, àṣọ film tó fẹ́ wò bí action ni. So tó bá dẹ̀ fẹ́ wo movie, wáyé pé music ló like, wà lọ wo music. Ó yẹ nísìn, torí àwọn náà ní Turkish music wọn. Àbọ̀rọ̀ mọ̀ yẹ, olúkálukú ló ní orin ìlú ẹ̀. So tó bá dẹ̀ fẹ́ wo movie, wáyé pé TV program ló fẹ́ wò. Sórí air condition yẹn nísìnyí, ó ń ṣe parapara lókè, òun ló ń fẹ́ sí mi rẹ̀ sórí, ló ń blow gidi. Tó ń gbọ́ sound ẹ̀ bó ṣe ń dún, tó ń gbọ́ sound ẹ̀ bó ṣe ń dún. Tó bá fẹ́ wò yàn, á padà sẹ́yìn. Àwọn ọmọ kéékèèké wà, kids, I keep wọn busy. Bí ẹ nísìnyí, á padà sẹ́yìn. Yes, o lè lọ sí Discovery. So bí báyìí nísìnyí, wá sọ nípa ìlú wọn, àwọn Istanbul Airport lórí èyí tí mo gbà kọjá lélẹ̀ ní wọn nìyẹn. Domestic wọn lélẹ̀, mo ti travel gba domestic wọn náà rí, ó wà pa gan. Ẹ̀yà nísìnyí, gbogbo àwọn airport wọn lélẹ̀. International, yà lọ wo international wọn kí wọn náà wọ bó ṣe rí. Transfer sórí bó ṣe ń lọ gbálá, gbogbo ta fẹ́ nì lọ́jọ́ iwájú. Gbogbo eléyìí mo ti show yín bó ṣe máa ń rí nínú plane. Ẹ Koiki Media, airport yẹn wà pa gan ni, kò ń ṣe kékeré, no be small thing. Lórí bóyá tóbi, lórí bóyá tóbi pa, kò ń ṣeré rárá. A máa follow international transfer sign orí ẹ̀ bá ti débẹ̀ bánábáná, wà lọ gbé luggage ẹ̀, that's it, ó lọ nìyẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀, a tún padà sẹ́yìn. Oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀. So gbogbo eléyìí kò la ṣe ń sọ fẹ́yìn sórí pípé Islamic country ní wọ́n máa polówó kíní tọ̀dọ̀ tiwọn. Táwa náà bá ní country tiwa, àwa náà máa polówó. So gbogbo eléyìí la ṣe ń sọ pé kólúkálukú máa lọ. Koiki Media, bringing the world closer to your doorstep.
For landing.
Láti fi land ẹ̀ àti land. So wọ́n ní kólúkálukú lọ jókòó, a máa land nísìn, torí ó sọ pé ó kù 10 minutes tá a máa fi dé Istanbul. So Istanbul, aago wọn wà ahead of London. So bó ṣe jẹ́ nìyẹn. So má yẹ kẹ́ni kankan gbé ẹ ní gógó, kò sí nǹkan Nàìjíríà, irọ́ ló wà ń bẹ̀. Èmi mo wà ní background yẹn tó ń wò yẹn. Ó yẹ nísìnyí, gbogbo ẹ̀yin tẹ ní knowledge, ẹ máa bá wa build aircraft, ẹ máa bá wa maintain ẹ̀. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ka máa ronú sí. So má yẹ kẹ́ni kankan fúlẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti mẹ́hẹ sí kankan nínú ẹ̀mú. Àṣeyọrí lájọ máa ṣe. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. No retreat, no surrender, no retreat, no surrender. Sórí ìlú bó ṣe pọ̀ káàkiri, sórí ìlú tó rí wọn ká orí Amman, Alexandria. So adélẹ̀ lè rí o. Ṣẹ̀dùmarè. Koiki Media.
So ojú tèmi náà lélẹ̀, èmi ọmọ yín, olólùfẹ́ yín. We move. So bó ṣe jẹ́ nìyẹn.